Sókè kó à ń pariwo sallallahu alaihi wasallam. Ẹ má fi máìkì wí, ẹ ṣe. Ẹ bá ń dìde kẹ́ ẹ bá ń pariwo sallallahu alaihi wasallam. Ẹ bá mi jókòó kẹ́ ẹ bá ń ṣe sallallahu alaihi wasallam. Alámọ̀kẹ́mọdé, ẹrú Ọlọ́run ọ̀kan, ìdùnnú Ọlọ́run ọ̀kan, ọba tó fi mí ayé, táyé fi ń fẹ́ mi, má fi mí ọ̀la ọ̀pá. Ìdùnnú Ọlọ́run ni mí, ẹyinjú Ọlọ́run ni mí, odò ńlá kan ni mí, ẹ má fojú rẹ́ náà mi. Tẹ bá fojú rẹ́ náà mi, odò mi á gbé yín lọ. Mèsì túrà mọ́dé, ẹrú Ọlọ́run ọ̀kan, ìdùnnú Ọlọ́run ọ̀kan, ọba tó fi mí ayé, táyé fi ń fẹ́ mi, má fi mí ọ̀la ọ̀pá. Ìjọba kan ni mí nínú olórin ẹ̀sìn níbi ká sọ̀rọ̀ ṣe tí. Kákọrin tó bá gbà mú láyé fi ń fẹ́ mi, Mistura mọ́dé. Ẹrú Ọlọ́run ọ̀kan, ìdùnnú Ọlọ́run ọ̀kan, ọba tó fi mí ayé, táyé fi ń fẹ́ mi, má fi mí ọ̀la ọ̀kan. Látara project tí mo ní nínú ọdún yìí, sọ́lù ọlọ́nà bíi kẹrin. Nínú project tí mo ní nínú ọdún yìí, theme ẹ̀ ní giving back to the society. Mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní nínú April. August edition náà wà ńbẹ̀ tó jẹ́ àyájọ́ ọjọ́ birthday mi. December edition náà máa wà ńbẹ̀ tó máa jẹ́ end of the year. Eléyìí tá a fi wá bẹ̀rẹ̀ ọdún yìí, òun ní pé mo fẹ́ ṣe empowerment fún àwọn èèyàn tó ń pé wọ́n kọ́ṣẹ́ ṣùgbọ́n kò wọ́n ní agbára láti ra irinṣẹ́ tó máa fi di ọ̀gá. Bá ṣe wá fẹ́ ṣe tẹ́lẹ̀, àwọn bàbá mi lọ́wọ́ advice mi pé kí n má ṣe bẹ̀. Ní pé torí bí mo fẹ́ gbé gbà yẹn kò sí bẹ́ẹ̀ nínú Islam. Kó má di pé bí àwọn èèyàn máa tún bẹ̀rẹ̀ sí criticize mi lórí social media. Ní pé ní tó ti dájú ní pé ká mú àwọn èèyàn tá fẹ́ fún ní nǹkan yẹn. Tẹ́ni yẹn bá là tó lu látara nǹkan yẹn, tó bá máa kọ sórí ayé ẹ̀, kò ní gbàgbé mi. La ṣe wá wò pé a ti ní ẹni tá a máa fún ní irinṣẹ́ tailor. Ẹ jẹ́ bá wa gbé síbí. Sewing machine ó ti wà níbí. A ní ẹni tá a fẹ́ fún ní irinṣẹ́ hairdresser, hair dryer àti washing base ó ti wà níbí. Irinṣẹ́ barber náà, gbogbo clipper, whatever tó fi ń gerun, sterilizer, gbogbo ẹ̀ ó ti wà níbí bí. Ó yẹ bàbá mi gbé fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wá ìjọ tẹ bá ń ya picture yẹn, má yà mí mọ́ wọn. Ẹ jọ, ẹ má bá mi gbé fún wọn. Àǹtí tó máa gba washing machine rèé. Mo sọ̀rọ̀ ní Radio Lagos lánàá, àwọn náà wá pè mí pé kí n jọ, àwọn ni kí n fún. Mo dẹ̀ ní mo yọ̀ǹda, máa fún wọn gbogbo orí ẹ̀dà orí machine, gbogbo ẹ̀, ẹ bá mi gbé fún wọn. Ní orúkọ tèmi, Alájà Mistura Adéròmú Àṣàfà, tèmi ní success. Sewing machine òun lélẹ̀. Àǹtí, ó yẹ ẹgbẹ́ ẹ bẹ̀rẹ̀ gbẹ́rù yẹn, ẹlẹ́rù gbẹ́rù ẹ̀ kárí yọ lóòdù abẹ́ẹ̀gì. Bàbá ọ̀tẹ̀ wà níkàlẹ̀, àfẹ́ dá wọn dúró. Bọ̀dá mi, bàbá, ẹ̀yin náà súnmọ́ bí ẹ wá gbẹ́rù yín. Ẹ ṣé sà, mo dúpẹ́. Tí August máa jù báyìí lọ lágbára Ọlọ́run, tí December náà dẹ̀ máa jù báyìí lọ lágbára Ọlọ́run. Hairdresser wá dà? Hairdresser dà? Àǹtí, hairdresser dà?